Ẹ máa ṣe o, ìyá wa. Àdúrà pọ̀ nínú orin yín yìí. Ẹ tún káàbọ̀ nírọ̀lẹ́ yìí o sórí ètò àjọrò. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba ọ̀gá ògo, Ọlọ́run ọba tó pa wá mọ́, tó dá wa sí, Ọlọ́run tó tún mú wa rí ọjọ́ òní láyọ̀ àtàlàfíà. Gẹ́gẹ́ bí ìṣe tèmi, èmi dá gbogbo ògo, ọpẹ́, ọlá àti ìyìn fún Ọlọ́run ọba tó ní, Ọlọ́run tí kò sí ẹni tó lè bá pín, Ọlọ́run tó ń pa wá mọ́, Ọlọ́run tó ní gbogbo agbára. Òun nìkan ni ọba mi, ọba mi ọgbàmùgbàmù, ojú ọ̀run ò ṣe gbámú, Ọlọ́run elétí lukára bí ajere, Ọlọ́run olójú kan tó ń wo ẹgbẹẹgbẹ̀rún ẹgbẹ̀rún nìkan ni, tó ń wo àìmọye èèyàn. Bó ṣe ń wò wọ́n ní China, bẹ́ẹ̀ ló ń wò wá ní bíbá, bẹ́ẹ̀ ló ń wo Nàìjíríà, ló ń wo níbi gbogbo, lójú kan tó ń wo ibi gbogbo. Ọpẹ́ àti ìyìn ògo ní forúkọ mímọ́ yín o, Ọlọ́run tó mú ká tún pàdé nírọ̀lẹ́ láyọ̀ àtàlàfíà lórí ètò àjọrò. Èmi Ọláìdé, mo mọ̀ lóore o ní Dayọ̀ Agboola Radio TV, àmọ́ lóore o. A dúpẹ́ lọ́wọ́ yín gan nítorí pé tó ká wa mọ́kàn láàrin àwọn àlàyé ọkàn nírọ̀lẹ́ òní. Àṣé bí ẹ̀yin náà lẹ pa wá mọ́, ẹ̀yin ọba tó ní kí bẹ bí ó máa bẹ, àìsí mọ́ ọwọ́ ẹ̀yin ló máa wà o, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ káwa tó máa bẹ, adá gbogbo ògo ìyìn àtọ́lá padà fún yín. Gbogbo yín ni mo kí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ ọ̀rọ̀ pọ̀, gbogbo ẹ̀yin fans Dayọ̀ Agboola Radio TV, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ àjọrò ló tún dé sétí gbọ́ yín nírọ̀lẹ́ òní. Ṣe mọ̀ pé ọjọ́jọ́ Tuesday, ọ̀rọ̀ àjọrò ni, níbi tá a ti máa ń gbọ́ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tó nǹkan tó ṣẹlẹ̀ láyé. Ìmí tí wọ́n bá tẹ̀ wá gbé sí mi létí máa ní ẹ̀ inside life, pé ṣé èèyàn gbogbo nǹkan báyìí tó lè ṣẹlẹ̀ nínú ilé ayé yìí? Ẹlòmíà ní ọ̀rọ̀ pọ̀, mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ yìí náà síta, ẹ bá mi sọ síta káyé gbọ́. Ẹlòmíì lè lẹ́gbọ́n òun kan ló ṣẹlẹ̀ sí, ẹlòmíì kan lè ní ọ̀rẹ́ òun kan ló ṣẹlẹ̀ sí. Àwọn mẹ́rìírí ọ̀rọ̀ ń bẹ lábẹ́ ọ̀run yìí o. Ṣùgbọ́n kí nìdí tá a fi ń sọ ni pé ibà ṣe mi, ibà ṣe yín, ẹ jẹ́ ká fi ṣe àríkọ́gbọ́n ni, ẹ jẹ́ ká jọ jọ́, ẹ jẹ́ ká jọ rò ó. Ṣé mọ̀ pé ẹ̀yin àgbà náà lẹ sọ pé ohun tá a bá dìjọ rò, gígùn ní gún. Ẹ lórí ètò àjọrò wa tìrọ̀lẹ́ òní, mo sọ fún yín wípé Ọláìdé Ọ̀rọ̀pọ̀ náà ni olóòtú ètò àjọrò, ọmọ bíbí ìlú Gbọ̀ngán, ọmọ ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé níbi olè gbẹ́njàre olóhùn. Èmi máa ń sọ wípé nídìílé bàbá tèmi ni èmi ti jẹ́ ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà máa jọ o. Èmi lọ́lá lọ́mí ọmọ abáṣojú orúkọ. Èmi gángan ní ìjàkadì kátàkìtì lóru ọ̀fà, ìjàkẹ́ ìjàkẹ́ tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó ṣojú ebè, ó ṣojú poro nínú oko, ìbá ṣojú olóko ní olóko ìbá làwọn. Èmi gan lọ mọ ọbẹ̀ òun ò jẹ́ ń bọ ẹni ṣu jẹ. Èmi lọ́mọ ògbúrò oko ságàjà lọ, èmi lọ́mọ ògbúrò àkàṣọ ẹ̀kọ́ bẹ́ sílẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká tún jọ gbádùn ètò àjọrò tìrọ̀lẹ́ òní. Ẹ ṣe púpọ̀. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára, ẹ jẹ́ ká bá wa gbé sókè díẹ̀ sí ẹ ṣé.
Amsa Awókọ̀yà ọkọ̀ Àṣàbí ti dé.
Ọkọ Sàkínátù àwọn lòyìnbó ẹni mọ́tò.
Amsa Awókọ̀yà ọkọ̀ Àṣàbí ti dé.
Ọkọ Sàkínátù àwọn lòyìnbó ẹni mọ́tò.
Mo náwó pẹ̀lú ọ̀yàyà àmì àríwẹ́rẹ́.
Bàbá Kàsíìmù, bàbá Kàósára, ìdílé owó, owó làlíyàjí o.
Ilé owó owó làlíyàjì.
Ìdílé owó, owó làlíyàjí o.
Adébísí ọkọ̀ wúrà ọlá mọ̀yájẹ́ sí.
Ọkọ Olúyẹmí sí
Sílẹ̀ díẹ̀ láti ilé agbára. Ẹ ṣe ń gan ni ṣẹ́ni tá a bá ní ká máa jó lọ sí orin màmá yìí, ẹ wò tọ́jọ́ òfin lọ́tàn ànímọ̀. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín o. Mummy wa olórí aya ọba, thanks for watching, ma. Ẹ kú àbọ̀ sórí ètò àjọrò. Daddy wa Marin Ajáwo, thanks for watching. Daddy wa làgbà George Akígbè, mo kẹ́yìn náà o, ẹ mà ṣe, ẹ kú gbogbo ìgbà. Bákan náà ni mo rí yín o. Ẹ mummy wa Olúwatósìn Emmanuel, ṣé mummy ni àbí daddy wa? Ẹ jẹ́ kí n wò yín dáadáa o, sorry. Ah, daddy ni o, Olúwatósìn Emmanuel, mo rẹ́yìn náà o, thanks for watching. Daddy wa, mo tún rí yín lódì kejì. Daddy wa George Akígbè, mo rẹ́yìn, mo tún rí yín padà, ẹ ṣé. Ẹ mo sọ pé lórí ètò àjọrò òun ni ẹ wọlé síbẹ̀ ṣé ń wọlé. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ náà ni olóòtú ètò àjọrò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Ọláìdé Ọ̀rọ̀pọ̀ òun náà tún lé olóòtú ètò àyọkà bákan náà, ṣùgbọ́n àyọkà di ọjọ́ Thursday eléyìí tí í ṣe ọ̀túnla. Àjọrò ní tèní, àjọrò ní ọjọ́ Tuesday. Lórí ètò àjọrò láti máa ń lóore ọ̀fẹ́ láti lè dá sí ọ̀rọ̀. Lórí ètò àjọrò láti máa ń bára wa sọ̀rọ̀. Thanks for watching, Miss Ernest Winbush. Thanks for watching, thanks for watching. I can see you, I can see you. Mo sọ wípé lórí ètò àjọrò ní ìrọ̀lẹ́ òní, ẹ̀yin èèyàn, àmà tó ti gbọ́ mi o. Ṣé mo kí mo sọ pé tí nǹkan mi tẹ́yẹ̀ bá sọ̀rọ̀ mi jáde, ẹlòmíà ni à ṣé lábẹ́ ọ̀run yìí náà, ṣé nǹkan báyìí tún lè ṣẹlẹ̀? Ẹ wò, mẹ́wàá ń ṣẹlẹ̀ o, ẹni tó kàn ló mọ̀ ni. Mẹ́wàá ń ṣẹlẹ̀, kọ́lọ́ má mú ibi bá wa ni. Mo sọ wípé lórí ètò àjọrò wa tìrọ̀lẹ́ òní, mummy wa ìyáàfin Yèyé Òjèṣà, mo máa ń pè wọ́n ní Yèyé Òjèṣà, ìyáàfin Báńgbádé Folúkẹ́, àwọn tèmi nìyẹn o, láti Ìbàdàn nílé Olúyọ̀lé. Yèyé Òjèṣà, ọ̀rẹ́ mi, ìyá ọkọ mi, ìyá ọkọ mi ní nílé Ìjẹ̀ṣà, ọ̀rẹ́ mi ní ní ìlú Ìbàdàn. Thanks for watching, ọ̀rẹ́, ẹ kújọ́ mẹ́ta. Bákan náà, mo túbọ̀ ṣe ń wọlé, mo rí yín o, ìyáàfin Mojísọ́lá, Mojísọ́lá Ọládẹ̀jọ, àbúrò mi nìyẹn, àwọn tèmi gangan nìyẹn, láti Ìbàdàn náà ni wọ́n ti ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò àjọrò. Mojí, báwo ni? Ẹ kú ọjọ́ mẹ́ta. Àwọn ọmọ mi ń kọ́ o, daddy wọn náà ń kọ́. Mo ní lórí ètò àjọrò nírọ̀lẹ́ tí òní, ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká jọjọ ọ̀rọ̀ yìí rò, ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí ẹnìkan sáré gbé sí mi létí pó tó ń ṣẹlẹ̀. Bákan náà ni mo rí yín o, èmi a máa pè wọ́n ní Ìyálóje, Alájà Bọ́látùmí Abibat Yusuf. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, màámi dáadáa, màámi lóje, ẹ kú ìtọ́jú wa. Grandma Àdùnní, Grandma Ṣàkẹ́, àwọn tèmi nìyẹn. Ẹ mo ní lórí ètò àjọrò nírọ̀lẹ́ òní, ọ̀rẹ́ mi ní ọ̀rẹ́ Mrs Bangbade Folúkẹ́, wọ́n ní ọ̀rẹ́, I'm enjoy the music o, well done. Ẹ máa ṣe wò ó, èmi gan mo fẹ́ ní ká má gbé sílẹ̀ láti ilé agbára, ṣùgbọ́n torí àsìkò wa ni mo ṣe ní ká rọra jù sílẹ̀ díẹ̀. Daddy wa, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Daddy wa George, mo tún rí yín ní ọ̀nà kẹta. Ẹ máa ṣe, ẹ kú ìfẹ́. Ẹ̀yin ènìyàn mi, mo ní a tún ti gbé tuntun dé lórí ètò àjọrò fún tìrọ̀lẹ́ òní o. Ṣe rí ètò tìrọ̀lẹ́ òní, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, àjọrò ni mo sọ, àjọ máa dìjọ rò. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé ohun tá a bá dìjọ rò nǹkan gígólóńgó jíjọ ló ń jọ. Àyọkà nìkan ni àlè tí máa láàlè máa pè wọlé, ṣùgbọ́n lórí ètò àjọrò yìí, ẹ lè pè wọlé. Nọ́mbà tó wà lójú ìwòran yín yẹn gan, ẹ lè pè wọlé sí i kájọ tẹ bá ní ọ̀rọ̀ tẹ fẹ́ dá sí, tẹ bá ní ẹ̀ torí tó bá tásìkò, a máa ṣí ojú òpó sílẹ̀ wípé ọ̀rọ̀ tá a sọ tọ́ra jọrò la sọ, ẹ jẹ́ ká jọ rò ó, ká fi fún àwọn ìdílé tí wọ́n fún mi ní ọ̀rọ̀ yìí, ká fi fún wọn ní èsì, ká fi dá wọn nímọ̀ràn ohun tí ó yẹ kí wọ́n ṣe. Gẹ́gẹ́ bí mo ti fi sọ, àjọrò wa tìrọ̀lẹ́ òní, ó má dá lórí ọkọ àtìyàwó kan o. Ọkọ àtìyàwó, ẹ wò, wọ́n ní ẹni tó sọ̀rọ̀ yìí fún mi, ó ní àdúgbò làwọn jọ ń gbé. Ìyẹn ní kí n má sọ orúkọ ìlú àwọn, ṣùgbọ́n lórílẹ̀‐èdè wa ní Nàìjíríà náà ló ti ṣẹlẹ̀ ní ìlú wọn. Ó ládùúgbò ni àwọn jọ ń gbé. Ó ní Ọkọ àtìyàwó yìí, ó ní wọ́n fẹ́ra wọn ní ṣùlọ́kà. Ṣe mọ̀ tán bá ní wọ́n fẹ́ yàn ní ṣùlọ́kà, wọ́n kó nǹkan orí ìyàwó lọ. Ẹbí kìíní àtẹbí kejì jókòó. Ta ló fọmọ ìfọkọ? Ta ló fi aya ìfọ? Wọ́n ṣá wọ́n mọ̀ wípé ẹni báyìí ẹni báyìí àwọn fi wọ́n fúnra wọn ni. Pé ìyàwó yìí kò kúkú ṣe ìyàwó oní nylon bag. Mo rò pé ẹ mọ̀ túmọ̀ ìyàwó oní nylon bag. So wọ́n nígbà tí wọ́n fẹ́ra wọn tán, tí ẹ ti mọ̀ wípé wọ́n ní ọjà òkùnkùn, bí obìnrin ṣe jẹ́ ọjà òkùnkùn, bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọkùnrin náà jẹ́ ọjà òkùnkùn. Wọ́n ní lótìtọ́ wọ́n kúkú ṣe ẹ mọ̀ kan tí a máa ń pè ní courtship, tí wọ́n fẹ́ra wọn, wọ́n mọra wọn díẹ̀ lójú ọ̀nà ni o. Ṣé àwọn pé courtship kò ń ṣe pé bóyá wọ́n ti lọ jọ ń gbé oṣù kan, oṣù 2 bọ̀, wọ́n ṣàjọ ń sọ̀rọ̀ bí kíyàwó kan lọ sí ọ̀dọ̀ ọkọ rẹ̀ kó lọ bóyá bíi Friday, kó kúrò ní Saturday, kó kúrò tàbí bí ọrùn ọjọ́ kan. Ṣe mọ̀ kò sí bí courtship ṣe le tó, téèyàn ò báyìí tí ì sùnmọ́ ara èèyàn dáadáa, ṣe mọ̀ pé èèyàn ò lè tí ì mọ̀ wá ara èèyàn tán. Ká má fọ̀rọ̀ igun, wọn ṣáà ni wọ́n sin ìyàwó ìfọkọ rẹ̀ o. Ìgbà tí wọ́n sì fọkọ ńkọ́, wọ́n jọ ń gbé ní tọkọtaya. Ṣùgbọ́n kò ìpẹ́ kò ìjìnà tíyàwó kó délé ọkọ tán, wọ́n ní arábìnrin bá sọ wípé kọ́rọ̀ má ì tí ì tọ̀rọ̀ ni. Ṣé ẹ rántí igbákejì Ọbásanjọ́ ọjọ́ Àtìkù, pé Àtìkù ni ṣe yọ tọrọ kọ́rọ̀ má ti jọ̀rọ̀ ni. Ìgbà ìgbù ìyáàfin Olúwaṣeun Ọláníyan, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín. Ẹ kọ́ àbọ̀ sórí ètò àjọrò. Grandma ń kọ́, àwọn boys náà ń kọ́ o, dádì wọn náà ń kọ́. Báwo ni ọjọ́ Sunday? Mo jẹ́rìí ọjọ́ Father's Day. Mo mọ̀ pé gbogbo 24 hours ọjọ́ Sunday yẹn ti dádì ni. Ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Ẹ tiẹ̀ mọ́ wọlé, ẹni ẹ kú iwájú, ẹ káàbọ̀ ò ṣe dáadáa lẹ́dẹ́ mà. A ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ náà ni o. Mo ní ètò àjọrò wa tìrọ̀lẹ́ òní, arábìnrin kan ni o àti arákùnrin tí wọ́n fẹ́ ara wọn níṣu lọ́kà ni wọ́n fẹ́ ra wọn o. Kò wá pẹ́ kó ìjìnà tí wọ́n fẹ́ ra wọn wọlé tán. Kí ọ̀rọ̀ má ì tí ì dàbí ọ̀rọ̀ ni, kọ́ má ti ṣe bí ọ̀rọ̀ láàrin ọkọ àti ìyàwó. Ṣe mọ̀ àwọn Yorùbá náà sọ pé ahọ́n àtẹnu náà ń jà. Kò sí bí ẹ wò bí eyín bá ahọ́n ṣe sún mọ́ eyín tó, tẹ́ ẹ bá ṣèṣì gẹ́ra yín jẹ báyìí, wọ́n àsìkò ìgbà tí wọ́n ń jà nìyẹn. So wọ́n ṣàní ìgbà tí ó yá o, tí márèjì ń lọ bí oṣù bíi bọ́yọ̀ oṣù bíi 6, ọ̀rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ lọ́jọ́ yìí o. Wọ́n ní lárákùnrin yìí, ó ní ló bá kó ló bá bẹ̀rẹ̀ sí ní lu arábìnrin yìí. Wọ́n tó bá dẹ̀ ti di pé inú ń bí arákùnrin yìí, tó bá fẹ́ lu arábìnrin, á tilẹ̀kùn mọ́rí ni, ó ti yí nǹkan sílẹ̀kùn lẹ́yìn. Ó ṣá bẹ̀rẹ̀ sí ní ìlú ni mo fi sọ pọ́ dàbí lọ́sọ̀dì Àtìkù gbákejì Ọbásanjọ́ ọjọ́ òun. Wọ́n ní á wá lu arábìnrin tó ṣe pé tó bá wá lù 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 tí ò bá ètí kan lápá tàbí kẹsẹ̀ kankan tàbí kán gbé lọ sí hospital, arákùnrin yóò mọ̀ nífa arábìnrin yìí sílẹ̀. Kí ló dé? Gbogbo ará àdúgbò, ṣé ẹni tó tiẹ̀ ti tilẹ̀kùn mọ́ rí, àwọn ará inú ilé láwọn á kànlẹ̀kùn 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 pé kí ló dé? Àbọ̀dá alágbájá, ẹ má pa àǹtí yìí, ẹ fi wọ́n sílẹ̀, ẹ wá sílẹ̀kùn, ẹ má má para yín sílẹ̀, ẹ má má para yín bọ̀ á ti lọ́ọ̀kìlẹ̀kùn lẹ́yìn. Wọ́n ní tó bá wà nà tán bẹ́ẹ̀, tó bá ti di wípé àǹtí ò lè gbápá, kò lè gbẹ́sẹ̀, fúnra rẹ̀ ní ó mọ̀ tó ń lọ chátà mọ́tò tí ó tún gbé lọ sí hospital. Wọ́n ní ọmọkùnrin ìyá ò gbọ́, àwọn fámílì ìyàwó ò mọ kankan tó ń ṣẹlẹ̀. Ìyàwó náà dẹ̀ ní alára kò mọ̀ṣẹ́. Wọ́n ní tó bá ti lọ hospital dé báyìí, ó ti sojú fínrín. Ìfò kí àwọn bóyá ìyá tàbí ẹ̀gbọ́n tàbí àbúrò rẹ̀ kan wá wá lásìkò gbà náà, kí wọ́n rí pé bóyá bí àpá tàbí nǹkan kan wà lára ẹ̀. Lágbájá, kí ló ṣe ń bí? Nǹkan kò ṣe mí. Ojú ẹ̀ tí mò ń wò tó dáràn jẹ̀ ń bíbi tó ìgbà tí NEPA múná lọ lánàá, ibi tí mo ti ń wá ṣáná mi tiẹ̀ mọ̀, mo kàn déédéé fojú gún kínní ni. Ìyàwó yóò ṣá máa kọ́ bá ọkọ ẹ̀. Wọ́n ní lákọ̀ọ́kọ́ ìgbà tó yá o, kò tí ì ju bí oṣù bíi mélòó lọ tára tó ara yá, ọ̀rọ̀ tó ṣe bí ọ̀rọ̀ wọn lárákùnrin bá tún bẹ̀rẹ̀, ló bá tún bẹ̀rẹ̀ sí ní na arábìnrin. Nínú ètò tẹ̀ tó wá ná ìyàwó gò mọ̀ pé òun ti wà nínú oyún. Ibi tó ti ń nà án, wọ́n níbẹ̀ ni ìyàwó ti déédéé rẹ́jẹ̀.
Kí leléyìí? Bóyá torí pé ọkọ ti wá rẹ́jẹ̀ ló fi níyà rẹ̀ fi dínkù lọ́jọ́ náà, torí kò tí ì kan lápá, bẹ́ẹ̀ lẹ́sẹ̀ rẹ̀ kan ò tí ì kàn. Ìgbà tó fi máa tó gbé labẹ̀lẹ̀bẹ̀ tó dé hospital, ìgbà tí wọ́n máa ṣe gbogbo test tẹ́rí pé wọ́n bá ní oyún oṣù bíi 4 máa ti bàjẹ́ lára rẹ̀. Ìyàwó iná wọn níyàwó sọ pé ó sunkún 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 pé irú àgbà kò rí èdè ọkọ ìwọ wa lélẹ́yìí báyìí. Ìgbà tára ṣàyà, àwọn ará inú ilé, àwọn tiẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé fámílì ìyàwó pé ẹ̀yin èèyàn ẹ máa ń wòran, àwọn táwọn jọ ń gbélé mọ̀ làwọn ọmọ nǹkan tí ń ṣẹlẹ̀, nǹkan báyìí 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 ló máa ń ṣẹlẹ̀ sọmọ yín lọ́dọ̀ arákùnrin tó wà. Wọ́n ní kò wí nǹkan kan. Ní ará ilé tó pe àwọn fámílì ìyàwó ní even ní month báyìí nǹkan kan báyìí ló ṣe, àárín oṣù báyìí gan ni ojú rẹ̀ tó là. Ibẹ̀ ni ẹ̀gbọ́n ẹ̀ ti sọ pé Olúwa gbà mí. Ṣé ẹ mọ̀ wípé mo wá sádùúgbò yín ní táìmù ìgbà yẹn, mo dẹ̀ rí tójú rẹ̀ ní báyìí, mo máa bá àbúrò mi léèrè, ó máa sọ wípé òun fojú gbà nǹkan níbi tó ń ti ń wá ṣáná ni. Aráalé tó pe àǹtí ẹ̀ sọ pé kò fojú gbà nǹkan kan o, ọkọ ẹ̀ ló ná o, tó bá dẹ̀ ti ń nà báyìí ó máa ń tilẹ̀kùn ni. Àwọn táwọn jẹ́ neighbor àwọn ò kí ń lóore ọ̀fẹ́ àti lọ́ọ́ là wọ́n o. Pa lónìí pa lọ́la tójú òun ò bá fọ́ o, rádaràda ló ń dà. Ó làwọn ṣe tètè pàkíyèsí yín sí i. Alàgbà Dinobu Dinobu, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín o, bàbá nìyẹn. Ẹ kú àbọ̀ sórí ètò àjọrò ní ètò tèmi ò kò ń ṣe àyọkà àjọrò. Ẹ̀rọ tó wà lójú móhùnmáwòrán wa yẹn ẹ lè pè sí láti bá wa dá sọ̀rọ̀. Ẹ ṣe bákan náà mo rẹ́yìn náà o, Dr. Olú Olúwa tó fẹ̀yìntì, thanks for watching, sir. Dayọ̀ Agboola Radio TV lẹ wọlé síbẹ̀ ṣe ń wọlé orí ètò àjọrò náà lẹ wọlé sí. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ náà ni olóòtú ètò. Grandma mo ti rí yín o, Grandma Fúnkẹ́ Akínmúṣeré Akínmúṣeré, sorry, ṣe mọ̀ pé Ìbàdàn lèmi, àmọ́ bá a ṣe ń pe ti ẹ̀yin pronounce ẹ̀ tí mi ò bá pronounce ẹ̀ dáadáa, grandma ẹ foríjì mi o. Ẹ ṣe, ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá Dinobu Dinobu wọ́n ní ẹ kú ètò, ẹ ṣe. Bákan náà mo rẹ́yìn náà o, alàgbà Adébáyọ̀ Tómóyè, thanks for watching, sir. Ẹ mo ní ẹjọ́ àjọrò wa tìrọ̀lẹ́ òní ó wà fún àwọn ọkùnrin, bẹ́ẹ̀ náà ló wà fáwa obìnrin. Arákùnrin àti arábìnrin tí wọ́n fẹ́ ra wọn ní ṣùlọ́kà ni, ṣùgbọ́n kọ́rọ̀ máì tí tọ̀rọ̀ ni, gbàgbù ni, nínà ni bíi bàrà. Ẹ mo ní nígbà tí ẹlẹ́ẹ̀kejì tó wá ṣẹlẹ̀ tí ọkọ yìí lu arábìnrin olù tó ṣe wípé oyún bàjẹ́ mọ́ lára, bó ṣe rí i pé tóbìnrin ké pé ha, tó ti rí i pé blood ló ń jáde fúnra rẹ̀ náà lọ́mọ tó charter taxi, ó tún gbé lọ sí nearby hospital. Ìgbà tó dé hospital tó gbé lọ, ó jẹ́ ibi tó gbé lọ lákọ̀ọ́kọ́ náà, àwọn ará hospital yẹn gan sọ pé ẹ jọ̀ọ́ ẹ ọ̀nkú, ṣé tòótọ́ lẹ dẹ̀ lẹ like arábìnrin, lẹ love wọn? Ìgbà tí òun ṣe pé fọ́tò ara yín lẹ fi fẹ́ ra yín, kí wàá ló dé, kí ló lè ṣẹlẹ̀ tó fi rí bá tó bá ti hàn lọ́nà pé ẹ dákun, èṣù ni, èṣù ni. Wọ́n ní irú èṣù wo ló ń sùn yín tẹ́ fi ná obìnrin bìnrin tó fi rí báyìí, tẹ́ tó fi ná ẹ ò tóyún fi bàjẹ́ mọ́ lára? Ẹ ṣe kan lẹ́yìn tó lọ, àwọn ẹ̀dẹ̀ ti sọ fún yín pé ẹ rọra o, ẹ má jẹ́ kí irú ẹ ṣẹlẹ̀ sí yín mọ́. Tẹ́ ẹ bá tó jẹ́ kó ṣẹlẹ̀, tẹ́ mọ̀ pé láti hospital bí làwọn gan ti máa pe ọlọ́pàá mú yín. Ẹ dẹ̀ sọ pé ẹ̀ ní jí ó ṣẹlẹ̀ mọ́, kí tún lè léyìí tẹ́ wá lùyàn títí títí tóyún fi bàjẹ́ mọ́ lára. Wọ́n ṣàtò ní èṣù ni, kò ní rí bẹ́ẹ̀ mọ́, ẹ dákun ẹ bá òun treat ẹ̀. Wọ́n ṣà treat arábìnrin, wọ́n treat ẹ̀, ara yá. Ṣe mọ̀ pé gbàtà ara yá, àǹtí gbákejì Ọbásanjọ́ kò mọ̀ tó jẹ́ fámìlì rẹ̀ mọ́, ọkọ ẹ̀ ló tó wá discharge ẹ̀, wọ́n tún gbéra wọn lọ lé. Ṣe mọ̀ pé mo dẹ̀ sọ wípé àwọn neighbor ti pe ẹ̀gbọ́n ìyàwó pé ṣe rí nǹkan tẹ̀yìn ò rí àwa ń rí o, àwa àtàwọn aráabí la jọ ń gbénú ilé kan náà o, ẹ tètè mójútó o, ẹ bá ọmọ yín sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Ọkùnrin yìí oníbínú burúkú ni, kọ́rọ̀ máì tí ì tọ́rọ̀ ni, àna burúkú ló máa ń na ọmọbìnrin yìí. Ṣá àbúrò yín ò kì í sọ fún yín ni? Wọ́n ní kò mà kì í sọ nǹkan kan. Tẹ́ kúkú mọ̀ pé ìfín níwà bí mo ṣe sọ. Arábìnrin náà wọ́n tẹ̀ kọ́kọ́ ní ẹ tó bá ti tẹ́ lọ́rùn Kó jẹ́ kó lu òun pa, ó tẹ́ lọ́rùn ni. Nígbà tá a wá wí wí wí, tẹ́ ẹ bá tó bí nísìnyí, yóò ní nǹkan kò ṣe, ó lè sọ pé òun tó fojú gbági ni. Kí ni a wá fẹ́ ṣe sí i nígbà táwọn ò sí níbẹ̀? Ni àwọn neighbor wa sọ pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé ní sábà tó ti ń jà bẹ́ẹ̀ nígbà míì, bó ṣe wí pé ká pè é, ṣé mo pé mo ní ìlú kan ló ti ṣẹlẹ̀, ní ìlú sí ìlú sí ìlú ní bíi street, ṣé mo pé bóyá family rẹ̀ ń gbé street kan bí, kóun àtọkọ máa gbé bóyá third or fourth street. Àwọn family ọkọ náà, ọmọ ìlú kan náà ní gbogbo wọn. Wọ́n ní kí n forúkọ bá wọn láṣìírí ni, ṣùgbọ́n ní side Ondo State ni ìlú yẹn gangan ni mi ní dárúkọ bọ̀, Ondo State òun ló ti ṣẹlẹ̀. Ìgbà tó tún yá, tara arábìnrin tó yá, tara rẹ̀ ò bá ti yá, yóò máa kẹ́ lójú, yóò máa kẹ́ nímú. Ó lè gbé oúnjẹ sọ́wọ́ báyìí kó ní kó máa jẹ lọ́wọ́ òun yẹn ọkọ. Ó lè gbé pọtí sọ́wọ́ kó ní kó máa ṣe gbogbo tó bá fẹ́ ṣe sóun lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rẹ́yìn náà o, mọ́mì wa Tèmítáyọ̀ Akínrìnmàdé Babalọ́lá, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Ètò àjọrò náà lẹ wọlé sí fún tìrọ̀lẹ́ òní. Mo rí yín lọ́nà kejì náà o, mọ́mì wa Tèmítáyọ̀ Akínrìnmàdé Babalọ́lá, ẹ ṣé. Bákan náà ni mo rí yín o, daddy wa Ọlánìpẹ̀kọ́ Ọlárẹ̀wájú, thanks for watching, sir. Ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Mo ní arákùnrin yìí tí ọ̀rọ̀ kọ́rọ̀ máa ti ṣẹlẹ̀ ni á ti na ìyàwó ẹ̀ nínà kùnà. Ṣé àwọn pé mo ní oyún ti bàjẹ́ lára rẹ̀ nígbà àkọ́kọ́? Bó tó ṣe yá, wọ́n bá tún ń bá eré ìfẹ́ wọn lọ. Tára rẹ̀ bá ti yá, tó bá ti ṣẹ̀ gbé dé láti hospital, yóò máa kẹ́ lójú, yóò máa kẹ́ nímú ni. Ṣé àmì tí a bá ń pé èèyàn ojojú, tó bá ti pé ojú la arábìnrin ló fẹ́ jẹ nígbà yìí, gbogbo ẹ̀ lọ arákùnrin yà máa ṣe fún un. Bọ̀ mi ò wá mọ̀ bóyá bí wọ́n dì í béèdì ló máa ń dì bí kan ni o. Lẹ́yìn bí oṣù kan, tára arábìnrin bá ti yá, tó ti lé ìwòsàn dé, kó tó rọra ṣe slice mistake báyìí, ìgbájú ìgbàmú ni o, tí kẹríkẹrí bá wọ̀lú. Tí ẹ̀ ń dẹ̀ mọ̀ pé mo sọ fún yín pé tó bá ti fẹ́ na arábìnrin yìí, á ti ilẹ̀kùn mọ́ rí ni, àwọn aráàánú ilé òní lórí ọ̀fẹ́ láti wọlé dé bá wọn. Bọ́mọ̀ tó ti ṣe bẹ̀rẹ̀ lọ́jọ́ yìí nìyẹn o. Ló bá bẹ̀rẹ̀ sí ní lu arábìnrin lẹ́. Ẹni tó sọ̀rọ̀ ìfowá ni pé lẹ́ẹ̀ máa gbọ́ igbe burúkú burúkú tárábìnrin yà máa ké pé, "Máa pa mí, máa ṣe kínní, ó ti pa mí o, mo ti." Bóyá ó ní ìgbà tó yá, ẹni tó sọ ó ní ara wa ta òun lọ́jọ́ yìí. Ó ní bóun ṣe ké sí àwọn family rẹ̀ nìyẹn pé, "Àrùn aríyàn yín mà tó ti bẹ̀rẹ̀ o." Ṣe àmọ́ mo sọ pé ìlú kan náà ni gbogbo wọn jọ ń gbé. Mo rí yín o, daddy wa Ayọ̀ Àkàngbé, ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Ẹ Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o lórí ètò àjọrò. Mo sọ fún yín pé lórí ètò eléyìí, a lè pè wọlé, a lè jọ sọ̀rọ̀. Tí àyọkà ó ní tọjọ́ Thursday tó ṣe pé a máa ń ka story book fún yín ni òun la máa ń fi ṣe àyọkà. Ṣùgbọ́n tẹ́lẹ̀ yìí, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, àwọn nǹkan táwọn èèyàn fi ń tó wa létí wípé a lè fi ṣètò káwọn aráyé gbọ́ nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́nìkan rí. Ṣe mọ̀ pé wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ ká pe àgbà ní wèrè. Àjọrò láwá ṣe ètò yìí, ibi tá a ti jọ máa máa rò ó. Wọ́n lóhun tẹ ẹ̀yin àgbà náà lẹ sọ pé ohun tá a bá dìjọ rò, jíjọ ló ń jọ. Bákan náà ni mo rí yín o. I can see you, Mr. Chris Asotie, thanks for watching, sir. So wọ́n ní bó tún ṣe di ọjọ́ yìí o, bárakùnrin tó ṣe bẹ̀rẹ̀ sí nínú obìnrin, ó dẹ̀ lù lù lù. Wọ́n ní láti alẹ́ ni lóru níjà ilé ìṣẹ̀lẹ̀. Olùtọ́ ti gbogbo àwọn aráàánú lẹ́gà, kò sẹ́ni tó lójú oorun. Ẹni tó ní òun fẹ́ pe ẹ̀gbọ́n rẹ̀ pé tábà tó ti ń jà yẹn ló sọ pé láàjì òru, ṣé òun wá lè máa fi Ọlọ́run má jẹ́ kárí àsáré pè burúkú wẹ́. Kì í yẹniyẹni kílẹ̀ ò má sùn, kì í dẹ̀ yẹniyẹni òru ò lè rúrúrú kílẹ̀ ò lá má mọ́. Gbogbo nǹkan tí kúkú ń ṣẹlẹ̀, àwọn tí ń fi tó family wọn létí. Bárábìnrin bá tiẹ̀ ya ẹlẹ́ran kò mọ̀ṣẹ́, alára kò mọ̀ṣẹ́, tí ò táṣìírí gbogbo tọkọ rẹ̀ ń fojú ẹ̀ rí, àwọn ti ṣe tàwọn. Ìwọ̀nba dẹ̀ ní tanpẹ́pẹ́ gbìjẹ ẹ̀yìn mọ́ o, tó bá ti débi rà ṣe ni ló máa ń yẹ̀bá. Wọ́n ní ọdún kò sẹ́ni tó lójú oorun nínú ilé lọ́jọ́ yẹn ní gbogbo àwọn neighbor, pé torí ìjà ní títí tílẹ̀ fi mọ́. Wọ́n nígbà tí ilé ò fi mọ́ náà, very early in the morning, ó tún ti na arábìnrin yìí tó tẹ̀sẹ̀ wípé ó faint ní tí a mọ̀ pé tábà ní kéèyàn tọ́bírábìnrin tó ti wá dákú mọ́ lọ́wọ́. Àṣẹ ní dídákú tó dákú, àṣọyún tó ti dúró sí ara arábìnrin yìí. Ṣe àmọ̀ pé mo lóyún kan ti bàjẹ́.
Tó ṣe pé àwọn àti hospital náà ti dá sí pé, "Ah, ah, èyí ti pọ̀ ju arákùnrin yìí, ẹ má parọ́. Tó bá tẹ̀ ṣe pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀ mọ́ ni, ẹ lọ wá kalẹ̀ sọ pé ẹ fẹ́ mọ́, èyí sanjú kẹ́ ẹ wá pa lọ, ẹ tún ti bóyún jẹ́ mọ́ lára." Tó ẹlẹ́ẹ̀kejì tí mo ná tó jà mọ́júmọ́ yìí, arábìnrin tó fi ṣe dákú, àṣọyún ló tún bàjẹ́ mọ́ lára. Ìgbà tó rí i pé ó dákú lójú rẹ̀, bí ìgbà tẹ́sù bá ti gbégun ni tó bá ti fẹ́ máa nà án bọ̀, bó ṣe dákú báyìí, wọ́n ní nídàájí kùtùkùtù ni bó tó lọ pé taxi nìyẹn o, ọba tó gbé lọ sí hospital. Hospital tó dé báyìí, wọ́n ní doctor ní kọ́kọ́ sọ pé kó ti ọwọ́ bọ̀ wé, pé wọ́n ti kọ́kọ́ sọ pé àwọn ò ní bá treat ẹ̀, pé kó máa gbé lọ sí hospital míì, pé ah ah, ṣé bí ìwọ ló ti promise àwọn pé rẹ̀ ò ní ṣẹlẹ̀, ẹni tó tún ṣe yìí, oyún tún ti bàjẹ́ mọ́ lára. Ṣé tó o bá tiẹ̀ nífẹ̀ẹ́ arábìnrin, àwọn ò dẹ̀rò pé àwọn òṣò yìí kò nífẹ̀ẹ́, o fẹ́ kó bímọ fún ẹ. Tó o bá fẹ́ kó bímọ fún ẹ ní ó ti jẹ́ pé wàá lùlùlù tó ṣe pé àfi tó yún bá jábọ́, ṣé ìdí ni wọ́n fi ṣe ẹ́ ni? Wọ́n ní tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, yóò máa wo mi lójú ni o. Ó ṣà ń sọ ẹkún ní poroporo, ẹ ṣàgbà òun, òun náà kọ èṣù ni, èṣù, èṣù ni, èṣù ni, èṣù ni lójoojúmọ́. Kásá máa fa ọ̀rọ̀ gùn, wọ́n ní wọ́n sábà treat ẹ̀. Meanwhile, bó ṣe wà lọ́sípítù, àwọn dókítà náà wọ́n ti pe family ìyàwó. Then bó ṣe máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà, àwọn family ìyàwó náà fi máa ń tó family ọkọ létí. Family ọkọ gan, gbogbo wọn ti dá sí i. Mo ti sọ pé ìyá àti bàbá ọkọ gan pé ó tiẹ̀ ti sú àwọn ìyá náà látọjọ́ tó ti gbọ́njú sórí kí bàbá ẹ̀ náà mi rí ni, bàbá ẹ̀ ò gbọ́wọ́ sókè kó náà mi rí. Kíbo ni wọ́n ti rírú inú tiẹ̀ yìí? Ibo ló ti rírú wa ilé yìí? Irú èṣù wo ló ń ṣe é yìí? Wọ́n náà wá bẹ́ẹ̀ lọ́ǹtì tí gbogbo ìyá àti bàbá ẹ̀ dẹ̀ ni àwọn náà máa ń pray fún pé, ah, irú ọmọ èwo leléyìí, ọlọ́mọ mà ṣàánú àwọn o. Ìgbà tọ́rọ̀ ìwà ṣẹlẹ̀, wọ́n ní fúnra doctor ló invite family ìyàwó àti family ọkọ pé, ṣé ẹ rí advice tó máa fún yín ni pé arábìnrin yìí tẹ́ ẹ bá ṣe, wọ́n ní family ìyàwó tẹ̀ ti kọ́kọ́ yarí pé kẹ́yìn doctor tẹ̀ tó wí, doctor ní nǹkan tó ń fẹ́ ṣẹlẹ̀ ni pé ẹ má jẹ́ kóbìnrin kó lọ bá ọkùnrin mọ́, òun ò kì í tú yìgì o, ṣùgbọ́n advice tó ń fẹ́ fún yín ni pé ẹ má jẹ́ kó tẹ̀lé ọkùnrin yìí lọ sílé tẹ́ ẹ bá lẹ́mìí arábìnrin yìí lò ó. Àwọn family ìyàwó ẹ tẹ́ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, àwọn gan ti decide pé wọ́n ní tọ́lá àwọn ti sọ fún kó tọwọ́ bọ̀wé, tírú ẹ̀ bá ti sọmọ sí i lọ́wọ́ ẹ̀ pé àwọn á mú ọmọ àwọn kúrò lọ́dọ̀ ẹ̀ ni. Ṣé ẹ sì mọ̀ pé ìyàwó ní àmọ́ rúfẹ́ Romeo and Juliet tó ń bẹ lára tiẹ̀ náà. Wọ́n bá ní òun ò kọ́kọ́ òun ò, wọ́n ní à sọ pé kó o kọ́, ṣùgbọ́n àwọn á lọ gba ilé fún ẹ títí títí tẹ́sù tí ń bẹ nínú rẹ̀ tó fi máa kúrò. Tẹ́sù inú ẹ̀ bá ti kúrò, tó bá mọ̀ ipò ń fẹ́ fẹ́, á ṣẹ̀ṣẹ̀ wá padà wá lẹ́yìn doctor's report, doctor's kínní tẹ́ni kó wá fọwọ́ sí. Àwọn á tún involve àwọn police tó ṣe pé ó máa sign ìwé ga pé ìjọ́ tó ń bá tó gbé ọwọ́ lú ẹ̀ báyìí, gbogbo tó bá ti ṣẹlẹ̀, gbogbo nǹkan tí wọ́n bá rí òun nìkan fi ṣe òun. Ló bá ṣá wọn, ló bá ṣá tó ń dọ̀bálẹ̀, ẹ dákun, ẹ má tú àwọn ká, òun sì nífẹ̀ẹ́ ìyàwó òun o, òun ò kọ̀ ìyàwó òun, ẹ má tú àwọn ká, ẹ má ṣe àgbàyàwó lọ́wọ́ ẹ. Ṣùgbọ́n títí títí tọkàn rẹ fi máa bá tí wàá fi mọ̀ pé ìyàwó ló ní, kì í ṣe wípé ọmọ ọ̀dọ̀ bẹ́yẹn tiẹ̀ lọ́mọ ọ̀dọ̀ náà, ṣé wọ́n ní kó o pa ni? Ṣáà ní kó o pa ni? Èló gan ló sọ lé lórí bí òwò kan wá gbowó orí tó sọ fún ọmọ àwọn kó o máa bá tiẹ̀ lọ. Mọ́sọ̀ ẹ̀ kúkú tí ì bímọ ètí ọ̀bàjọ́ ọmọ tí ó kó wà láàárín, ó ti boyún kìíní jẹ́, ó ti boyún kejì jẹ́, kó o má gba ẹ̀mí ọmọ àwọn, jẹ́ káwọn máa wọn lọ. Àwọn ò wá tú yíká o, gẹ́gẹ́ bó ti sọ, àwọn náà máa ń so yìgì ni, àwọn ò kì í tú yìgì. Ṣùgbọ́n pending the time táwọn á fi rí pé o ti repent pátápátá, tọ́lọ́pàá máa tó máa mú fọwọ́ sí ìwé ọlọ́pàá, ṣé ti dókítà ló fọwọ́ sí tẹ́lẹ̀ tó ní tá a rò pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ tó ṣe eléyìí, àwọn máa involve, ó máa involve ọlọ́pàá. Ó náà bá ní kò burú, gbogbo àwọn family tiẹ̀ náà bá ní kò burú. Wọ́n ní kì í ṣe wípé bóyá àwọn ní kó ìwọ náà wá dálé mọ̀ṣú fúnra ẹ̀gbọ́n ìyàwó ló lọ rent ilé, ló lọ rent ilé fún un wípé tó bá ṣe pé kó o padà sílé, àwọn náà mọ̀ pé ohun ìtìjú ni, ṣùgbọ́n àwọn ò ní pé kó o padà sílé daddy àwọn, wá lọ máa dágbé. Tó o bá ń gbé ń bí, tó bá ṣe pé Ọlọ́run sì kọ́ yín pọ̀ ẹ̀ tó fẹ́ra yín, ṣùgbọ́n tó bá yẹ pé bí náà ni ìpèyà ti máa dé tí kúkọ́ tàrùn kọ́ kúrò ní ilé mi ni ó yàtọ̀ fún kúrò láyé. Ìwà láàyè ẹ̀ làwa nídìí, òkú ló ń jẹ̀bi. Tó bá ti ilẹ̀ tó ti pẹ́, ta la fẹ́ bá rojọ́?
Bí arábìnrin wọn ní bóun náà ṣàṣe gbà sí wọn lẹ́nu nìyẹn. Lòun náà bá ṣá lọ gbalé fún àǹtí ẹ̀ bá lọ gbalé fún un, wọ́n bá lọ kẹ́rù ẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, alàgbà Sami Glory, thanks for watching, sir. Ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Wọ́n ní wọ́n ṣá àwọn family ìyàwó ṣá lọ gbalé fún ìyàwó, àwọn family ọkọ wọn á lọ máa bá family ìyàwó. À ẹ jọ tá a bá ń jà bíi kákú kọ́ńtò tán, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ ká túra, ẹ má jẹ́ ká túká báyìí, ẹ má jẹ́ ká kọra wọn pátápátá. Èṣù ni. Àwọn náà ti bá a sọ̀rọ̀, ó ti ní kò ní rí bẹ́ẹ̀ mọ́, wọ́n ti ní kò ní ṣe. Even àwọn ti gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, àwọn ti lọ fi tó àwọn ọlọ́pàá létí. Àwọn ọlọ́pàá náà dẹ̀ ti sọ fún wípé kó fọwọ́ bọ̀wé pé tó irú ẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ tí ẹ lọ́wọ́ mọ́. Tó bá ti ṣẹlẹ̀, wò ó, nǹkan gbogbo tójú ẹ bá rí, ó ti fara mọ́. Pé fúnra rẹ̀ ló kọ statement sílẹ̀ pé òun ti fara mọ́, ó dẹ̀ sign, àwọn family rẹ̀ sign, wọ́n gbé wá sọ́dọ̀ àwọn family ìyàwó, family ìyàwó náà sign. Wọ́n ní àwọn ti gbọ́ ni o, ṣùgbọ́n àwọn ò tí ì gbà. Òótọ́ ló ti sign, ló ti lọ fọwọ́ bọ̀ wé o. Bákan náà ni mo rí o daddy wa Ògòdáre Àjàyí ààrẹ, ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ wọlé sí. Alàgbà Ọlásùnkànmí Aríyìbí, mo rẹ́yìn náà o, thanks for watching. Ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Ètò àjọrò wa ti rọ̀lẹ́ òní ni ọkọ àti ìyàwó tó ṣe pé ìjà ní ṣáá, lílù ní bí aṣọ òkè òun ni ọkọ rẹ̀ máa ń lù ú, tó fi lù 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 tóyún bíi méjì fi bàjẹ́. So wọ́n ṣá ìgbà tó yún ẹ̀kejì bàjẹ́, bí nǹkan bí wọ́n sọ lọ, ìyàwó ṣá ti wà nínú ilé ibi tí wọ́n rent fún, táwọn family ẹ̀ rent fún. Ọkọ náà wà nínú ilé ibi tó wà wípé irú èṣù tó ń ṣe òun, òun náà ní kíkú ṣe pé ìyàwó òun ni ò nífẹ̀ẹ́ òun, òun náà ò tiẹ̀ mọ irú nǹkan tó máa ń ṣe òun tó fi jẹ́ bẹ́ẹ̀ wípé ìgbà tí ìwá ṣe pé àwọn fi fọ́tò fẹ́ra àwọn ní tòótọ́, ó ṣà ń pọ̀ ó ń pe àrò àti ọ̀dọ̀fẹ́nú ẹ̀. Àwọn family ọkọ wọn ṣàṣìnmi, wọ́n ṣà ń lọ sílé àwọn ìyàwó. Ẹ dákun, ọ̀rọ̀ yìí ọmọ tí ń lé lóṣù 3, ẹ jọ̀ọ́, àwọn tí bọ́ máa wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n tó kó papọ̀. Ẹ jẹ́ wọ́n àwọn ò gbàyàwó lọ́wọ́ yín ṣẹ̀, ṣùgbọ́n ìwà láàyè ọmọ àwọn ló jẹ àwọn lógún. Kò sí nǹkan táwọn fẹ́ fi ṣe. Ẹni pé àwọn ò lè mú wọlé, ìtìjú gan ló jẹ́ fáwọn ìyàwó táwọn sì jáde nínú iṣu lọ́kà, kó tó wá gbé Ghana must go dé, kó lóun tún kó dé. Àwọn gan ohun ìtìjú ló jẹ́ ẹni tí ò lè wọlé táwọn lọ rent ilé fún un. Ẹ kọ́ lọ́n kó sọmọ yín nínú, tó bá kó sí nínú, tọ́lọ́ bá dẹ̀ sọ wípé wọ́n tún máa fẹ́ra wọn déédéé. Ká tó máa tẹ̀síwájú, ẹ̀yẹ ènìyàn mi, ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Ṣé ẹ mọ̀ pé àwọn kan ni wọ́n ṣe onígbọ̀wọ́ yìí? Ètò kan tó wà náà tí à ń pè ní Babalonta Foundation. Ẹ jẹ́ kí a gbọ́ àdẹ́. Bákan náà, ẹ̀yin ènìyàn wa, tọ́lọ́run bá gbin igi ọ̀là sí, tẹ́ ó gbé igi ọ̀là fún Babalonta Foundation yìí, ó wà fún láti ran àwọn aláìní lọ́wọ́. Gbogbo àwa tá a bá rí jẹ ṣẹ́kù láwùjọ, gbogbo ẹni tí Ọlọ́run fún ní nǹkan, ẹ wò, kó sí nǹkan tó kéré jù o, kò dẹ̀ sí ní tó pọ̀ jù níbi tí Babalonta Foundation yìí. Kò sí ní tó kéré jù, kò sí nǹkan tó pọ̀ jù. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ̀yin náà mà ní dàtọrọ jẹ́ o. Àwọn foundation yìí, wọ́n nídìí ìrànlọ́wọ́ àwọn èèyàn láti fi ran àwọn èèyàn lọ́wọ́ ní orílẹ̀-èdè wa lọ́hùn. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ o. Ẹ gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ lórí ètò àjọrò nírọ̀lẹ́ òní, ṣé ẹ gbàgbé ibi tí mo ní abáde? Ẹ káàbọ̀, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò àjọrò. Bákan náà ni mo tún rí yín o, Augustine Adémọ́lá Oyinlóye, thanks for watching, sir. Ẹ káàbọ̀ sórí ètò. Orí ètò àjọrò lẹ́ ń wọlé síbẹ̀ ṣe ń wọlé yẹn o. Mummy wa Tèmi Táyọ̀ Akínrìnmàdé, mo tún rí yín lọ́nà kejì. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, arábìnrin ṣá wà nínú ilé ibi tí wọ́n lọ gbà fún. Oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, ìgbà tó wá di oṣù kẹfà, meanwhile, láàrin lẹ́yìn ìgbà tó di bí lẹ́yìn oṣù 3 tí àwọn family kìíní kejì tí wọ́n ti bẹ̀rẹ̀ wọn títí títí, wọ́n ní ok, ọ̀dà náà ṣe ọmọ ìṣólóore ọ̀fẹ́ àti máa yọjú sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n ní Wọ́n kọ́kọ́ sọ pé kò lè yọjú sí o, torí ṣebí torí rírí tí wọ́n ríra wọn, báyà bẹ́ẹ̀ ni ìjà fi ń ṣẹlẹ̀ tí àwọn fi lọ fi pamọ́. Tí àwọn bá tún ní kó yọjú sí, ṣé kó tún lọ́ọ́ máa lù mọ́lé ibi tí àwọn tó gbà fún ni? Láàárín oṣù bíi 4, wọn ṣàyọjú síra wọn, ṣùgbọ́n bá tó di bí oṣù karùn-ún, inú ìyàwó náà ti rọ̀, inú ọkọ náà ṣe ti ẹ̀ mọ̀ pé àwọn obìnrin kọ́ ló ń ṣàánú wa ni. Obìnrin ìyàwó gan òfin tinútinú bá jà kánìdàkà àti ìyàwó ni, ṣe mọ̀ pé láti hospital tó lè tẹ̀lé lọlé, ṣùgbọ́n àwọn family ẹ̀, torí pé àwọn family ẹ̀ àti pé dókítà náà dá sí i, òun ló fi jẹ́ wípé láti hospital òun ni ó ti gba ilé tí wọ́n rent fún lọ. So ká ṣá máa fa ọ̀rọ̀ gùn, nígbà tó di oṣù kẹfà, náà bá ní ẹ lè máa wára yín wà, ọkọ lè wá lo weekend, tó bá wá Friday gbà míì, á kúrò níbẹ̀ ní Sunday, tó bá yá wa tó wá láàrin ọ̀sẹ̀, ó lè lo bíi 2 days. Wọ́n ṣáà ń wò wípé ah, ó mà ti ń change tòótọ́, èṣù inú rẹ̀ mà ti ń lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀bẹ̀ dẹ̀ tó ń lọ lábẹ́nú, báwọn family rẹ̀ ti ń yọjú sí family ìyàwó, bẹ́ẹ̀ ni àwọn family rẹ̀ tó ń yọjú sí ìyàwó náà wípé ẹ jẹ́ kó parí, ìgbà tẹ́ ẹ bá wá tẹ ó ti tọwọ́ bọ̀wé, àní irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, irú ẹ̀ ò ní kò tó jẹ́ fi aṣọ irú ẹ̀ sọ̀rọ̀ mọ́. Kásá má fàágùn. Wọ́n ṣá tó jókòó, family gbogbo, family kìíní, ìkejì, gbogbo wọn tó jókòó, wọ́n tó sọ̀rọ̀ pé ṣé ẹ mọ̀ eléyìí, ẹ má jẹ́ kó tó wáyé mọ́ o. Arákùnrin má jẹ́ ṣe wọ́n ní ṣe ló dorí kodò tó dàbí lọ́wọ́ àdì gentleman, má jẹ́ kó tó wáyé mọ́ o. Then àwọn ti involve ọlọ́pàá nípa ọ̀rọ̀ yìí. Tírú ẹ̀ bá tó fi sọmọ lọ́wọ́ ẹ, má fọkàn sí pé oníyàwó, má fọkàn sí pé oníyàwó mọ́, kó ní kálukú pátápátá là fọ́jú òun ló ṣẹ́kù. Wọ́n ní wọ́n bá ṣá tó ìyàwó kẹ́rù ẹ̀ ó máa lọ. Ìyẹn tiẹ̀ kọ́kọ́ sọ pé wọ́n lọ́kọ́ sọ wípé òun ò bá sọ pé bóyá káwọn máa jọ gbé bí ṣe mọ̀, ìtìjú ti mú un ilé ibi tó ń gbé láti day one, tó ṣe wípé wọ́n ti mọ̀ ọ́ ní Mr Fighter, kò fẹ́ padà sílé yẹn mọ́. Wọ́n ní ẹ lè máa gbé bí ẹgbẹ́ ìyàwó tó sanwó. Wọ́n ní kò polite, ìyàwó ló ń kó lọ ilé ọkọ, àgbọ̀ rí pé ọkọ ló kó lọ ilé ìyàwó. Lọ ní ẹ bóyá káwọn lọ gbalé sí another street, ẹ kò wú òun láti gba láti kó lọ sílé táwọn jọ ń gbé mọ́. Ẹ̀yin lẹ́ni ra yín, ibi tó bá wù yín ẹ gbé. Ìlú yẹn náà wọ́n ṣì wà o, kì í ṣe pé wọ́n ti kúrò. Ṣé mo sọ pé ìlú yẹn náà ni àwọn ìyá ọkọ náà ń gbé, ìlú yẹn làwọn ìyá ìyàwó náà wà. Wọ́n ní aṣàgbálẹ̀ míì, wọ́n lọ kọ́ ìyá ọkọ lọ kó ẹrù rẹ̀ kúrò ní ilé ibi tó ń gbé tẹ́lẹ̀, wọ́n bá tún kó lọ sí another street. Ká má fọ̀rọ̀ gùn, gbà tó débẹ̀ oṣù kejì báyìí lọ́lọ́run bá tún ṣe àmì sí àjọṣepọ̀ wọn, wọ́n ṣàlóyún. Kò ìjà bí ìjà tí wọ́n ń jà lásìkò gbà yẹn kò fa ìjà nǹkan tó fi máa gba tó fi máa pa ọmọ mọ́ nínú. Ó ṣàbí ọmọ yẹn, ọmọ bá ń dàgbà, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta. Bóyá ọ̀pọ̀lọpọ̀ àdúrà ìyá ọkọ ló rọ̀ lọ́kàn títí di bíi táìmù yẹn o. Dádì wa Àrẹ̀mọ Abíọ́dún, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń kí yín o. Àwọn tí wà nìyẹn o láti Salvation Center, bàbá ìbejì, mọ́mí wa ń kọ́ o. Ṣé ń gbúrò àwọn èjì rẹ̀ náà? Láyọ̀ lá máa gbúrò ara wa. Ẹ káàbọ̀ sórí ètò àjọrò Dayọ̀ Agboola Radio TV lẹ wọlé sí. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ lórí lóòtú ètò àjọrò, ọ̀túnla ní ètò àyọkà, ṣùgbọ́n tẹ́lẹ̀ yìí ẹ lè pè wọlé kájọ sọ̀rọ̀, kájọ gbara wa nímọ̀ràn. Títọ́ tó láyẹ òní ti àyọkà. Ká má fọ̀rọ̀ gùn torí ètò mi tó fẹ́ wọlé. Mo ní wọ́n ti jọ kó pọ̀, wọ́n tún ń jà náà bọ̀, kò tí ì ṣe ìjà tí wọ́n á tó nara wọn nara wọn tí gbogbo ayé ń gbọ́. Wọn rò pé rọra ń jà yẹn lábẹ́nú tọ́lọ́ ń fi ṣe tí ó fi bímọ. Ọmọ tí wọ́n ń dàgbà, àmọ́ nǹkan tó tún ṣẹlẹ̀ lọ́jọ́ yìí o. Meanwhile, ìyàwó gan kò tiẹ̀ wá fẹ́ mú lẹ́rọ̀ fún ọkọ mọ́. Èmi ò bóyá gbà táyìn tó fi wà níta o, bóyá ìyàwó náà ti wá kọ́ oríṣiríṣi ọgbọ́n ṣẹ̀ mọ̀. Tẹ́yẹ̀ bá sá sọ̀rọ̀ síta, ẹnìkan rẹ̀ lómìnira pé ṣé wọn náà dídìrín ni, kí ló wá ròde bẹ́ẹ̀ tó fi wá ṣe wípé kínní èèyàn ọkùnrin á wá máa nà ọ́. Bó bá ṣe mi ni, tí ó bá ṣe pé igi ni mo rí, bó ṣe orógùn ni, bó ṣe ọ̀bẹ lórí ni, gbogbo tó o bá ti rí ara àjàlẹ̀ yín wà. Ìyàwó náà ti stand by pé ọjọ́ tírú ẹ̀ bá tó ti sọmọ, Ètò fi lu òun tó ṣe pé bápá ò bá dá lẹ́nìí, ẹsẹ̀ ló máa kán lọ́la, ojú ló máa fọ́ lọ́tọ̀la. Wọ́n ní bẹ́sù tó ti wọlé lọ alẹ́ ọjọ́ yìí nìyí o. Wọ́n bá bẹ̀rẹ̀ ìjà. Ṣé mo dẹ̀ sọ fún yín pé tá bá ti ń jà, ọkọ àtìlẹ̀kùn ni, àtìlẹ̀kùn ló máa yọ kíì kúrò lẹ́yìn ilẹ̀kùn. Wọ́n ní ló bá tún bẹ̀rẹ̀ sí ní máa na ìyàwó yìí. Àbẹ́ ṣe ń wọlé ni mo rí yín o, mọ́mì wa Bùnmi Babárìndé Hall. Màmá nìyẹn. Thanks for watching, ma. Àwọn mọ́mì wa dáadáa nìyẹn. Ẹ ṣé mà. Ẹ kó àbọ̀ sórí ètò àjọrò. Aláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni lórí ètò àjọrò. Tó bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin èèyàn mi, ìjà bá tún ṣẹlẹ̀ láàárín ọkọ àtìyàwó yìí lọ́jọ́ yìí o. Ṣé mo sọ fún yín pé wọ́n dẹ̀ ti bí ọmọ kan? Irú ìjà tó pọ̀ tó báyìí kò wá tí ì ṣojú ọmọ ìrí. Wọ́n lọ́mọ bá bẹ̀rẹ̀ igbe, "Ah, daddy mi, daddy mi, I leave her, don't kill my mom, my daddy, my daddy." Ọkùnrin yìí, wọ́n tó bá dẹ̀ tí ó bá ti ń ja ìjà yìí, bí ìgbà tí ṣe mọ̀, bí ìgbà tí àwọn oníṣàngó, bí ìgbà tí ẹ̀mí Ṣàngó yẹn bá gbé wọn wọ̀, òní wọn kò tiẹ̀ mójú ọmọ wọn ṣe ló fling ọmọ dànù. Dáńgbọ́ gbogbogbò ní new place tí wọ́n tún jọ wà ní àwọn aráàánú lé mi, wọ́n kànlẹ̀, wọ́n láwọn kànlẹ̀kùn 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 pé, "Ah ah, arákùnrin yìí, àwọn ti bọ́rọ̀ yẹn náà máa pa arábìnrin yìí ó wá sílẹ̀kùn ó." Wọ́n ní gbogbo akitiyan, gbogbo ipá táwọn neighbor ní ni wọ́n ṣá o láti sílẹ̀kùn, wọn ò mọ̀ rí lẹ́kùn sí i. Mo wá rò wípé bóyá time tí tẹ̀mọ̀ pé mo ní bóyá time tí arábìnrin fi wà níta, tẹ̀mọ̀ pé bóyá òun náà ti wá kọ́ ẹ̀kọ́, bóyá ó ti sọ̀rọ̀ síta táwọn ọ̀rẹ́ tàbẹ́nìkan ti kọ́ lọ́gbọ́n, tàbí gbà tí yàdùn arábìnrin jù. Wọ́n ní bí ọkùnrin ṣáṣe ń ná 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 tó ṣáà ń ké, tó ń ṣe bọ̀, bọ́mù ṣe ń sunkún lọ, ọmọ ẹ̀ náà ń ké, bẹ́ẹ̀ làwọn aráalé ń gbálẹ̀kùn, kò mà sílẹ̀kùn yìí. Àmọ́ bóyá lára ẹ̀kọ́ tó ti kọ́ níta ni o, bóyá ẹ̀mí kan náà ló ti fi sínú arábìnrin náà. Wọ́n ní bó ṣe di nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ mú má lélẹ́yìí o, lòun náà fi bínú lọ nǹkan ọmọkùnrin. Wọ́n ní igbe làwọn gbọ́ tán ní, "Ìyá alágbájá, ó ti pa mí, nǹkan ọmọkùnrin mi, nǹkan ọmọkùnrin mi." Kò ké láàárín ìṣẹ́jú mélòó, wọ́n ní wọ́n bá gbọ́ pé arákùnrin mọ́ o. Kí ló ṣẹlẹ̀? Arábìnrin náà tó ti nà yítiyítí tó ti wà nílẹ̀, bó ṣe rí báyìí ló ní, "Nǹkan dé." Wọ́n ní bó náà ṣe sílẹ̀ ló bá ní òun ti pa èèyàn o, òun ti pa èèyàn. Àwọn neighbor, arábìnrin bá sáré wá kì ló bá ṣílẹ̀kùn, bó ṣe ń ké lọ́mọ ń ké, làwọn neighbor náà bá ní kí ló ṣẹlẹ̀? Ìgbà tí wọ́n á wọlé báyìí, wọ́n ti bá bàbá fáìtà nílẹ̀ tó náà gbalaja, tó mí tupe tupe tupe, ẹ̀mí ò tiẹ̀ tí ì tán lẹ́nu ẹ̀. Wọ́n ní bí wọ́n ṣàṣe fúnra rẹ̀ náà ló pe ọlọ́pàá síra rẹ̀, ìyẹn obìnrin, pé òun ti pa yẹn o, ẹ máa bọ̀, òun ti dáràn, òun àti pa èèyàn. Wọ́n gbé, wọ́n du ẹ̀mí arákùnrin títí títí tí wọ́n ṣáàrí du àwọn family rẹ̀. Wọ́n ti ké sí family ìyàwó, wọ́n ti ké sí family ọkọ ìyàwó náà pé òun ti dáràn o, òun ti pa èèyàn o, kíní kan kíní kan. Mí wá sẹ́mi pé mo ní wọ́n dẹ̀ ti fọwọ́ sí ìwé dókítà tó máa ń treat ìyàwó, ó ti ní kọ́kọ́ sign rí, wọ́n ti gba police report náà tí ó sọ pé àwọn wọ́n ti kọ, ọkọ ti kọ statement ní police station wípé rẹ̀ ò ní ṣẹlẹ̀ sóun náà mọ́. Ó ti sign, gbogbo family ti sign. Wọ́n ní bọ̀ ìkan lára àwọn family ọkọ bá ní dandan àwọn sáà máa ṣẹjọ́ ni, kí ló dé, ó ti pọ̀ mọ́ àwọn kíní kan kíní kan. Wọ́n ní bí àwọn family, gbogbo àwọn ará àdúgbò, bí wọ́n máa ṣe dìde tí wọ́n ṣáìdì obìnrin nìyẹn pé kò ibi gbogbo tí a bá ń gbẹ́jọ́ yìí lọ, àwọn náà máa débẹ̀ pé ah ah, ẹ̀kíní kébẹ̀, èkejì kébẹ̀, ẹni tọ́wọ́ ẹ̀ kọ́kọ́ yájú ká ní obìnrin lọ́kọ́kọ́ kú, bí ó ṣe máa kú gbé náà nìyẹn. Ṣé bí ọ̀rọ̀ yìí ṣe bí gbogbo àwọn tó fi mọ́ ọba ìlú yẹn, ó bá wọn gbọ́ sí ọ̀rọ̀ yìí. Wọ́n ní wọ́n bá ṣàgbéra, ó di police station, from police station ó di court. Wọ́n ní gbàtà dọ́dọ̀ adájọ́ ńkọ́, wọ́n bá ro ẹjọ́, gbogbo statement tó ti wà nílẹ̀. Àwọn wọ́n láwọn ní àwọn ará àdúgbò gan wọn tiẹ̀ fún ìyàwó olóore ọ̀fẹ́ àti ro ẹjọ́ pé àwọn ará àdúgbò gan ni wọ́n ṣàtẹ̀wò dájọ́ sí pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí kò sí kankan táwọn ò mọ̀. Ọ̀ẹ́ni mo rò wípé Ọlọ́run lọ́gbọ́n ìyàwó tàbí ọwọ́ ẹ̀ ló yájú ni tó fi ṣẹlẹ̀, tó fi ṣe nǹkan tó ṣe yìí. Wọ́n nígbà tí wọ́n ṣá máa dájọ́, wọ́n ṣá free, wọ́n ṣá ní kí àwọn family ọkọ kí wọ́n lọ sin ọmọ wọn. Wọ́n ṣá free ìyàwó, adájọ́ free ìyàwó pé tó pẹ̀lú ẹlẹ́rìí lọ́tún, ẹlẹ́rìí lósì.
Pẹ̀lú àwọn ìwé lọ́tùn lósì táwọn ti rí, àwọn rí pé tó ọ̀dọ́ kò sẹ́ni tó dùn mọ́ nínú ìyàwó náà, ẹkún ló ń sun. Ṣé kó irun po funfun tó fi sopó ló fẹ́ rò ní ni, àbí tọmọ rẹ̀ tó sọ di ọmọ tí ò ní bàbá tó náà di aláìlọ́kọ, àbí ti pé story tí ò ní tán lélẹ̀ wípé lágbájá pa ọkọ rẹ̀ ni? Ṣùgbọ́n ṣá mọ́sálà adájọ́ free ìyàwó pé kí ìyàwó máa lọ, káwọn family ọkọ kí wọ́n dẹ̀ lọ sin ọmọ wọn. Àjọrò bẹ̀ wá ní eléyìí o, ẹ̀yin èèyàn mi. Oríṣiríṣi làwọn èèyàn wá ń sọ. Àwọn kan ń wí pé kò yẹ ká dájọ́ free ìyàwó bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n pa òun náà ní ṣẹbẹ́ tó bá ti pààyàn pípa ni wọ́n ní kó pa. Àwọn míì wí pé àà, tó bá ṣe wípé ọkùnrin ló ti kọ́kọ́ pa ńkọ́, ṣé máa wí pé kí ni òkú ló ń jẹ̀bi? Àjọrò ẹ gbọ́, mo wá fẹ́ ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́, kí ni èrò titi yín níbẹ̀? Ẹ jẹ́ ká jọjọ rò, kí ni nǹkan tẹ́yin rò? Ṣé ó yẹ ká dájọ́ kan release ẹ̀ bẹ́ẹ̀ ni, àbọ̀ yẹ kí wọ́n pa òun náà, àbọ̀ yẹ kán fi sí life imprisonment, àbí kí ni nǹkan tẹ́yin fẹ́, àbí kí ni nǹkan tẹ́ ẹ rò? Àjọrò ìdí ẹ̀ nìyẹn nírọ̀lẹ́ yìí o. Ẹ kú ìkàlẹ̀. Alàgbà Sam Ajíjọlá Olúwa, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rẹ́yìn náà o. Thanks for watching. Ẹ ṣé sà.
Ohun tí òun wà.
A ti ṣí ojú òpó sílẹ̀ o, tá a bá rí ẹni tó ní èrò kan tàbí ìkejì tá a lè jọ rò. Ṣe mọ̀ pé mo sọ wípé ohun tá a bá dìjọ rò, jíjọ ló ń jọ. A ti ṣí ojú òpó sílẹ̀ o. Nǹkan tí láì tẹ́ lè pè sí òun náà ló wà ní ojú ìwòran wa yẹn, 443-410-2427. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
Aláwùrà oníṣẹ́ wa mọ́lẹ̀, táyà tọmọ kájọ rí mọ́ nílò.
Ẹ sọ pé mọ́dé o, tẹ̀rín tẹ́yẹ. Ẹ sọ pé mọ́dé o, tẹ̀rín tẹ́yẹ. Bàtúlì Àlàkẹ́ o tí ẹ ń bèrè o. Bàtúlì Àlàkẹ́ tí ẹ ń bèrè o. Gúdù lọ́kì gbogbo wa ni yóò ṣoríire o. Ẹ sọ pé mọ́dé o, tẹ̀rín tẹ́yẹ.
Ẹ sọ pé mọ́dé o, tẹ̀rín tẹ̀yẹ. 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 Bàtúlì Àlàkẹ́ tí ẹ ń bèrè o. Bàtúlì Àlàkẹ́ tí ẹ ń bèrè o. Gúdù lọ́kì gbogbo wa ni yóò ṣoríire o. Ẹ sọ pé mọ́dé o, tẹ̀rín tẹ̀yẹ.
Àwọn ọ̀rẹ́ bí ọmọ ìyá ni mo fẹ́ kí.
Àṣà ni ọlọ́kọ̀ọ́lẹ̀ ní àkọ́kọ́.
Àwọn ọ̀rẹ́ bí ọmọ ìyá ni mo fẹ́
Ẹ ṣé o láti ilé agbára.
Àṣà ni ọlọ́kọ̀ọ́lẹ̀ ní àkọ́kọ́.
Nítorí ètò mi tó fẹ́ gorí afẹ́fẹ́, mo sọ wípé ọ̀pọ̀lọpọ̀ máa ń tẹ àtẹ̀jíṣẹ́, ẹlòmíì dẹ̀ máa ń pè mí lẹ́yìn ìsìn. Tó bá ṣe pé ẹ ní èrò kan tàbí ìkejì láàrin ìṣẹ́jú 1 sí 2, ẹ lè jẹ́ ká sáré sọ. Mọ́mí wa Ṣadé Fáníyì, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Welcome to the show. Ẹ káàbọ̀ sórí ètò àjọrò mà. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín. Tó bá ṣe pé ẹ ti ń bá wa bọ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí, a sọ̀rọ̀ nípa ọkùnrin tó ń lu ìyàwó rẹ̀ léraléra. Mo lórí ọ̀fẹ́ wà fún wa táwa bá fẹ́ pè wọlé. Ẹ lè pè wọlé kẹ́ bá wa dá sórí ètò. Ẹ lè pè wọlé, ẹ dẹ̀ lè tẹ àtẹ̀jíṣẹ́. Bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ́ ẹ bá tẹ àtẹ̀jíṣẹ́, a lè má tètè rí láti kà fáwọn èèyàn. Àwọn ẹlòmíín máa ń tẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí, tá a bá parí program la máa ń rí ẹ. Kò bá ti dára jù tẹ́ bá lè pè wọlé ká sọ opinion tiwa, ká jọ rò ó. Ṣebí a sọ pé ohun tá a bá dìjọ rò, jíjọ ló ń jọ. Ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀. Mr. Fẹ́mi Àyàntúndé, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Bàbá nìyẹn, ẹ kú ilẹ̀ yìí o, ẹ kú ọjọ́ mẹ́ta, a kú àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò àjọrò. Ká tó máa lọ lórí ètò onírọ̀lẹ́ òní, ṣe pé mọ̀ pé mo sọ wípé àwọn kan ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí.
Ẹ á gbọ́ ìpolówó ọjà láti ẹnu wọn, àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àwọn náà ní Babalonta Foundation. Gẹ́gẹ́ bí mo ti sọ, àwọn máa ń fi òyìnbí wọn fi ran àwọn aláìní lọ́wọ́. Ẹ̀yin ènìyàn náà, Bíbélì sọ pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ní ẹnì kejì rẹ̀. Kò sí ohun tó pọ̀ jù, kò dẹ̀ sí ohun tó kéré jù láti lò láti lè fi ran àwọn èèyàn lọ́wọ́. Ìdí nìyí tí Babalonta Foundation tí wọ́n fi máa ń lọ ran àwọn èèyàn lọ́wọ́ nípa ẹ̀bùn oúnjẹ, aṣọ, bàtà, bóyá owó ilé ìwé ọmọ, ẹnikẹ́yìí tá a bá nípa níbẹ̀. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, Bíbélì ní òun ní ẹnìkejì rẹ̀. Ẹ má jẹ́ káwa náà dágo lásì. Ohun tí a bá ṣe, a ó gbèrè rẹ̀ láyé yìí àti ní ayé tí ń bọ̀. Ẹ ṣé.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Daddy wa Bíọ́dún Ìjà Ọlá jókòó ṣenú mi, thanks for watching, sir. Bákan náà mo rẹ́yìn náà o, alàgbà Solomon Coker, ẹ máa ṣe. Mo rẹ́yìn náà o, alàgbà Òjó Olúmídé, thanks for watching. Ẹyẹ ènìyàn mi, torí ètò mi tó fẹ́ wọlé, mo sọ pé níbí báyìí láti bá a dánu dúró lórí ètò àjọrò fún tìrọ̀lẹ́ yìí. Bákan náà mo rẹ́yìn náà, alàgbà Oyègbìlé Olúwaṣẹ́gun OSM, thanks for watching, sir. Ètò àjọrò la ṣe ṣe tán. Bákan náà ni mo rí yín o, mummy wa Ọládùn ní Olúwayọ̀mí Awólùsì, daddy wa ń kọ́, àwọn ọmọ Olúwa náà ń kọ́ ohun, mo kí yín o, thanks for watching. Níbí báyìí láti bá a dánu dúró fún tìrọ̀lẹ́ òní lórí ètò àjọrò. Ṣé bí mo sọ pé ohun tá a bá jọ dìjọrò, jíjọ ló máa ń jọ. Bóyá yìí náà ní nǹkan tẹ́ fẹ́ ká fi kọ́ àwọn aráyé lọ́gbọ́n, àwọn èèyàn náà máa ń sáré gbé sí wa létí. Bóyá yìí náà ní àwọn nǹkan míì tẹ́ fẹ́, bóyá ẹ fẹ́ ká dárúkọ àwọn tó ṣẹlẹ̀ sí ni tàbí ẹ ò fẹ́, bóyá ẹ fẹ́ ká sọ ìlú tó ti ṣẹlẹ̀ ní tàbí ẹ ò fẹ́, instruction tẹ́ ẹ bá fún wa làwa máa tẹ̀lé. Wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ ká pe àgbà ní wèrè. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ sẹ́nìkan, wọ́n àfi ń kọ́gbọ́n ni, kì í ṣe pé láti táṣìírí àwọn tó ṣẹlẹ̀ sí tàbí láti máa sọ ọ̀rọ̀ wọn níta. Ẹ rí wípé irú eléyìí, àsọ̀lù tó ti ṣẹlẹ̀, a dẹ̀ sọ orúkọ wọn. Instruction tẹ́ bá fún wa ni pé ẹ má sọ orúkọ o, ẹ má sọ ìlú wa o, bọ́ nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀, a dẹ̀ fẹ́ kẹ́ ẹ sọ fáwọn èèyàn. Ibà ajé mi, ibà àjẹwọ̀, ọgbọ́n ọlọ́gbọ́n kì í máa jẹ́ ká pe àgbà ní wèrè. Mo sọ wípé tẹ́yìn náà bá ní ètò kan tàbí ìkejì tẹ́ bá fẹ́ ká fi káráyé lọ́gbọ́n, ẹ lè pè wá, ẹ lè text wa, kẹ́ ẹ rọra narrate story yẹn, àwa bá yín gbé fáyé, àwọn èèyàn á dẹ̀ fi kọ́gbọ́n, àwọn èèyàn á dá sí i. Tá a bá parí ètò báyìí, àwọn èèyàn máa ń pè mí, ọ̀rọ̀ pọ̀, ibi iṣẹ́ ni mo wà ní o, Mo dẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ sọ́rọ̀ yẹn. Nǹkan tó yẹ kóbìnrin yẹn ṣe ló ṣe, nǹkan tí ò yẹ kó ṣe ló ṣe. Ẹjọ́ ni màá rò títí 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 dọ̀la. Ẹlòmíì àti ẹ̀ ti lọ sórí péjì mi, wọ́n á ti lọ text síbẹ̀ wípé ibi tí mo wà ní mi lè sọ̀rọ̀ nígbà yẹn ni irú obìnrin yẹn, irú nǹkan tó ṣe náà ló dáa, tó bá ṣe mìíràn ni màá ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹlòmíì ní kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ẹlòmíì ní ẹ kíní kan tó torí ẹ̀ la ṣe ní kí gbogbo wa ká jọjọ́ rò ẹ níbí báyìí láti máa dánu dúró fún ètò àjọrò tìrọ̀lẹ́ òní. Ẹ tún pàdé Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ní ọ̀túnla lórí ètò Àyọkà. Ṣùgbọ́n lórí ètò àjọrò báyìí, jẹ́ ká tún pàdé lọ́jọ́ 8. Èmi á sọ pé kẹ́lẹ́mì má gbà á, káríra láyọ̀, ká tún pàdé ara wa láyọ̀, kíkú má pẹ́ nìkankan. Ẹ tó bá dijọ́ 8, a tún máa pàdé ara wa. Alàgbà John Andrew, mo rẹ́yìn náà o, John Andrews, ẹ káàbọ̀. Ẹ a ṣẹ̀ ń parí ètò náà ni, ṣùgbọ́n ó sì wà lórí YouTube o. Ẹ̀yin ẹ lọ Google Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ọ̀nà àjọrò, kẹ́ẹ̀fì déètì ọjọ́ èní sí i. Gbogbo nǹkan tá a ti sọ pátápátá, gbogbo ẹ̀ lẹ́ máa rí níbẹ̀. Ẹ ṣé, ẹ jẹ́ ká tún pàdé níjọ́ 8 lórí ètò àjọrò bí mo ṣe sọ. Kíkú má pa mí o, kíkú má pa yín, ká tó ríra wa láyọ̀ àti àlàáfíà. Ó dàbọ̀.
Àfiṣọ́ rẹ̀ ṣọ́ wa.